Hi viewers, this is Abike, the Jagaba speaker of UK, Ìjayà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. A tún ti dé láàárọ̀ yìí as usual. We've brought the same message that we've been trying to pass on in the last few days now. Well, let me quickly seize this opportunity to quickly say hello to my non-Yoruba speaking audience and to tell them the essence of this video. To the non-Yoruba speaking audience, the essence of this video is for us Nigerians abroad to come together to spread the news to our Nigerian people all over the world that we need to stop the abuse of social media. Nigerians have been going about on social medias to tarnish each other's image. They've been going about on social media to fight. They've taken their rancor, their rift to social media in recent time to disgrace each other, to humiliate each other. It is really relegating. It's something really, really disappointing of our flag. You know, we Nigerians abroad, we should come together and put an end to this unlawful and immoral act. The act whereby you fight your friend and you put their nude pictures on social media. The act whereby you have a very little misunderstanding with someone and the next thing you take your girlfriend or your boyfriend's nude pictures to social media. The abuse on Facebook, on Instagram, on Twitter, on BBM, on Snapchat, and whatnot. There's virtually no social media now that Nigerians don't use the medium to fight each other. This is me, Abike, the one that did the audio that tore down the internet, Google Bagam, some weeks ago. Anyway, don't look at me like, "Oh, look at her, is now so she can talk." Yes, I can talk. The fact that I did it, the fact that I was pushed to the wall, the fact that I was frustrated by a friend that was secretly destroying me, going everywhere to tarnish my image, does not mean we should now encourage every person out there that whenever they get angry, they should take it above the rooftop. No, we have to put a stop to it. The fact that I lie or that I'm not a nice person does not mean I should encourage anyone out there to lie or not to be nice. Do you get it now? So that's what we're trying to say in essence, that we all have to come together to put a stop to this immoral act of abusing the social media by all forms. If you agree with me, I'm sure you all must have come across a lot of immoral videos and audios sent out by Nigerians whenever they have a rancor or a rift with their friends or their family, girlfriends or boyfriends. It's high time we say no to this act. It's enough. Enough is enough. I know we are not happy. I know we've been pushed to the wall. I know our friends has not been nice to us. I know they have done all kind of malicious evil to us. But it's high time we just say we can use another medium, we can use another avenue to fight each other rather than using the social media. It's actually tarnishing our image. Our flag, Nigerian flag, we should fly it abroad and let them see we are wonderful people, we are delectable Nigerians, we are intelligent people, we have rich culture, our heritage is wonderful. Let's show them that the background where we came from is a wonderful one that is envied by all neighboring countries. Please, our coat of arms stands for unity, love, and peace. And for God's sake, people, let's embrace each other with love, peace, and unity out there wherever we get to meet each other abroad. I know people can be frustrating. I've always said is that Nigerians are always each other's enemy wherever you come to see each other abroad. Why is it so? Why are blacks so wicked? My friend pushed me to the wall. She frustrated my life. She maligned me. She was a vicious person. You see, I use the word "was." That does not mean she cannot have a change of heart. The Bible says, "Let he or she that has not committed sin come out to throw the first stone." No one could come out. I'm a sinner. Like what I'm preaching now, I am guilty of it because I've done it before. Not to an extent, not to the extent where people think, "Oh, I put all her pictures." I never put any of her picture, but I'm not here to explain that.
I did not regret it though, but then it wasn't something I was actually proud of as a mom. There are things that we do that we can't even flaunt in front of our children, please, people. Let's stop it. We need to talk to each other. Whoever that we know that are having rancor or rift or any fight with each other, let's talk to them not to embrace this barbaric idea. Huh? Please. It's not something that we should flag in front of our children at all. Let's stop it. Now, I am going to address something quickly. To that person, that man, that woman, whoever it is that puts my picture on the social media and my phone numbers, you have done me a great help there. Mi mẹ́ni tá fi rán nínú yín, bọ́ ẹnikẹ́ni tá fi rán pé kó lọ bá mi gbé fọ́tò mi àti phone number mi sórí Facebook or sórí gbogbo social media tó kù. You've done a great job o. Honestly, I've never felt this good before. I'm actually feeling like a top Hollywood star right now. Ah, ẹ rí i pé mo fi wá jọ Donald Trump ni. Yes, Jagaban politician. Very good. This is Abike. Díẹ̀ ló kù kí Hillary Clinton ṣì pè mí, oore ló ṣe mí jọ má yọ ọ́, torí bí táwọn èèyàn ti máa contact mi nìyẹn. When the Lord is ready to elevate you, he will make your enemies to wage war at you. And you know what? In the middle of that war, the Lord shall single you out for greatness. He will use his grace to single you out. He may be declared a war zone, but then you know what? It is your own grace zone. It has become my own grace zone. I received call from all over the world, oh, and you people are wonderful. To everyone that called me, you know yourselves. If I don't know you or if I cannot identify you by names, you know yourselves. I'm saying a big thank you to each and every one of you. You guys have been wonderful. Ẹ ṣé gan ni. You know I'm not that kind of person, but you see friends of nowadays, they push you to the wall, they frustrate you. Even when you are the most quiet person, they are still tend to put their fingers down your throat for you to talk. So we all make mistakes. That's my own shortcoming there that I allowed her to push me to the wall. She did ruin me, but I thank God for today. And that is gone now. I don't want to talk much about it. Now we're going to talk the next one. How can social media be another medium for people to be using juju? Juju to be threatening each other, Nigerians. Kí ló dé? Ṣàgbọ́lé àwọn ògùn jì mí láwa yìí ni àbí kí ló ń ṣẹlẹ̀? Torí kò yé wa mọ́. Kẹ́ tó jàjẹ́ ẹyọ kan ní díẹ̀ lóko ẹ ti gbé wo jáde. Ah, kí ló dé? Ìgbà wo lẹ sọ̀rọ̀ yín di Ọlọ́run tẹ̀ ń ṣépè? Mo sọ fẹ́ni tó lọ gbérú tèmi náà gbà tèmi tó lóun ṣépè lórí Google, ó ṣépè fún gbogbo ilé ayé ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Mo wá bí àwọn ogun ọ̀nà kan bá mi fàṣẹ sí fún bẹ́ẹ̀ kó má ṣe reverse mọ́. Bó ṣe sọ yẹn lórí ọ̀rọ̀ ayé ẹ̀, kó rí bẹ́ẹ̀ fún, kó rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ ẹ̀, except that I know the person one on one. Mi ò mọ̀ yín rí. I'm not that kind of person, and I do not owe anybody any allegiance to explain what I did and the reason why I did it. Ó yé ẹni tó ṣe mí láburú, ó dẹ̀ yé èmi náà, ó wá tó wá yí Ọlọ́run. But let's leave that there, because mo ti sọ fún Ọlọ́run, mo dẹ̀ ti sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá mi sọ̀rọ̀ pé I'm not gonna be digressing back to our story. It's a gun issue now. But gbogbo ká máa lọ sórí kíní kẹ́ lọ máa gbé wò jáde yẹn, kí ló dé? Ẹ̀yin ọmọ bá ṣe ń jà ní èwo ní kẹ́ máa fi oògùn tún jà, ẹ máa ṣépè fáwọn ọmọ. I never did that. Just like someone was taking this rubbish false rumor about it that my mom came on the internet to be cursing people. I don't have a mother that will fall into such category. To those of you, my primary school and secondary school, their university friends on my Facebook or wherever, you all know my mother, and you know the kind of mother that my mom was before she passed on. Ẹ mọ orúlé tí mo jáde, ọmọ abínibí, ọmọléere gidi ni mí. I'm not here to sell myself to anybody. Wọ́n ti sọ pé kẹ́ sáfà bíkẹ́ o, ẹjọ́ ẹ sáfẹ́ mi ẹ bá ti rí mi o, kò ń ṣe ní sàtì wèrè, torí mo ti sọ pé gbogbo wèrè kan tó lọ sọ jáde tán ló sọ pé wọ́n sọ pé ọmọ tó ṣe ọ́dí orí ẹ̀ ti yí. Ah, orí ọmọ Èbúté Mẹ́ta ò kì í yí láyéláyé, kò possible. We were raised to face people that are bullies. We were raised to take up challenges. We were raised to tear walls down. We were raised to be brave. Èbúté Mẹ́ta children, tẹ́ bá ti rí wọn látọmọdé dí àgbà, you can tell the kind of quality they carry. Wọn kì í bẹ̀rù, wọn kì í ṣojo. Bó bá ṣẹyọ kan, wọn bẹ́ẹ̀ sọ 25. Awakọjá ẹni tán bú lọ lórí títì tá a máa sọ pé afẹ́ni tí ó bá wùn wá dá lóhùn wà láàyè. Ṣẹ́rí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ kìíní sí pé ẹni tó bá mọ̀wẹ̀ nìkan ni kó bẹ́ sódò. Ìwọ tó bá lè sọ̀rọ̀, má lọ join àwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n finish ilé ayé ẹ. Mo máa ń sọ fáwọn èèyàn, bó o bá ti lè sọ̀rọ̀, má join ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Bó bá ní nǹkan tó ń tọ́jú, má lọ bá wọn búyàn. Ẹ jẹ́ kó tó ẹ̀yin Nàìjà. Àìmọye ọ̀nà tíyàn fi ń jà. Àwọn ẹgbẹ́ wa ń fowó jà, wọ́n fi intelligence jà. Ẹ́ Wọ́n fi achievement oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń jà. It's rather unfortunate pé gbogbo eléyìí ń ṣẹlẹ̀ abroad. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀. I am guilty of it. Mo ti ṣe rí nǹkan tí mi ò ṣe rí ni. I was just pushed to the wall, so I can imagine, I can feel you guys pain, whoever that is still out there doing this. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abáwárẹ́ ẹnikẹ́ni tó wá fògùn threatening, mo ní ẹ fi orin sẹ́nu fún wọn. Ẹ máa kọrin yẹn pé wọ́n rán ọmọ lájà kó lọ rórí ọ̀ka oníná ìwà. Wọ́n rán ọmọ lájà kó lọ rórí ọ̀ka oníná ìwà. Ìtú méje, àbèrè méje pẹ̀lú àtàrẹ méje. Wọ́n gún pọ̀, wọ́n wá gún pọ̀ mọ́ṣẹ́ dúdú. Wọ́n wá gbé fún pàdí yẹn, pàdí ọ̀ dancing. Wọ́n wá gbé fún pàdí yẹn o, pàdí ọ̀ dancing. Òṣìkà má ṣe kà mọ́, ìkà àpò níkà o. Ìwọ òṣìkà má ṣe kà mọ́, ìkà àpò níkà o. Ọwọ́ ara yín lẹ máa fi ṣera yín bẹ́ẹ̀ bá ṣe dáadáa. Gbogbo èèyàn tẹ́ pé téèyàn bá ti ṣẹ̀yẹ́ lọ́mọ lẹ́ẹ̀fọ̀gùn threatening, níjọ́ wo lẹ di Ọlọ́run? Ẹ́ ẹ̀yin onígbàgbọ́, ẹ mú bàǹtẹ́ yín kẹ́ só dáadáa. Ẹ mọ̀ pé onígbàgbọ́ náà ní ọ̀fọ̀ ni. Ah, burúkú ọ̀fọ̀ ló wà lọ́wọ́ wa. Yes, wọ́n ní gbogbo sáàmù wa yẹn, wọ́n ní ọ̀fọ̀ ni, from Psalm 1 to the last psalm. Wọ́n ní kẹ́ lò bọ́lọ́run ṣe ní kẹ́ lò. Ó ní bí ogun ti lè dó tì mí, ó ní nínú èyí ni ọkàn mi yóò le. Ẹ máa sọ bẹ́ẹ̀. Do not let anyone bully you out there. Do not let anybody threaten you. Whoever that know me so well out there will tell you that Tolulope Abike, she's never susceptible to threat or fear. Never. Láti kékeré mi ní ẹ̀yin ọmọ primary school mi tẹ́ bá wà lórí page dé secondary títí dé higher institution, tell them the kind of person tí Basira jẹ́. Èmi ò ń bẹ̀rù. Èbúté Mẹ́ta tiwa, we were raised to take risk, to face challenges. We were raised to be brave and courageous. We talk. We are all educated. Akàwé akagbọ́n. Wọ́n wá kọ́ wa ní nǹkan kan tó bá àdìgbò ẹni kí nìyẹn jẹ́ náà. Wọ́n kọ́ wa ní rascality. A lè máa lọ́n títí kẹgbẹ́ wa sọ pé bó la fẹ́ gbà. Afọmọ Èbúté Mẹ́ta tí ó bá ṣàkùn. Ẹ́ àfẹ́yí tó bá gbé wá. I'm telling you, ìyá tó bí èmi àti bàbá tó bí mi, Abẹ́òkúta Street náà bí wọn sí ní Èbúté Mẹ́ta East. Àwọn tó bí mi lọ́mọ nìyẹn, ká má wá sọ èmi. So I was born and raised to challenge bullies, to speak my mind. Ṣóyè yín bí orin bàbá Fàlànjọ́ sí ni ẹ mọ bó ṣe kọ́ ni. Wọ́n ní human rights na my property. Dun, dun, dun. Na one dash me my property. And he must one dash me my property. Na no fit dash me my property. Human rights na my property. Again, again, again. Na no fit dash me my property. Yes o. Freedom of expression òun ní ilé ayé yìí. Ẹ má jẹ́ kí anybody bully yín. Don't go looking for trouble, but don't submit yourself to any bully threat out there. This is a law-abiding country whereby tẹnikẹ́ni bá threaten yín, ẹ lọ sọ fún ọlọ́pàá. Àṣegbé náà ń ṣe nílé tó ń bá dánwò bíbá wọn á dán tán. Ẹni tọ́lọ́hun ò lè mú ṣe ń gbọ́. Ọlọ́lọ́hun ò tí ì dòní tán, òun ni Barrister ń sọ fún mi lábẹ́lẹ̀ tẹ́ ń gbọ́ yẹn. Ẹ yé threaten ara yín. Iṣu bàbá rí kẹ́ máa lẹ́ǹ fógun jà. Ẹ̀ ń threaten èèyàn kan, ẹ máa mú, ẹ máa nà. Tá lẹ́yìn tẹ́ sọ pé tẹ́ bá mẹ́yàn kẹ́ máa nà? Ó máa ń yà mí lẹ́nu gan. Yín tẹ́ lè jà lẹ́ máa ń rọ̀nù ẹnu òṣì yín bẹ́ẹ̀ máa sọ fẹ́yàn kan ẹ tá bá mú ẹ kìíní kan ẹ má mú mi. Èèyàn kan ti fọ́nbù rẹ̀ fún mi ní Lofton Park tó ní Basira tó ń bá mú anyway, ó máa jẹ́ kán gbé ẹ délé ni. Mo ránṣẹ́ sọmọ Upton Park ọ̀hún ni mo ní kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Ìwọ má sọ, má dúró débi tó ti máa mú mi, sọ ibi tó wà gangan fún mi ni. Tí má gẹṣin wá ká yí ẹ mọ́ létí, kò sọ pé ọmọ àlè ní mi bẹ́ẹ̀ á máa gbọ́ nǹkan tí mo sọ. Mo gẹṣin ìgbà tí ò dá mi lóhùn tí ń fún ní ample time, mo gẹṣin lọ ka mọ́lé pé here I am. Ó sá lọ ní ó sá wọgbó ni nígbà tó rí mi. Nǹkan tó yẹ kẹ́ máa ṣe fún àwọn ọ̀rẹ́ tó máa ń bully nìyẹn. Kí ló kàn yín àti anybody? Ṣé bí wọ́n sọ ń sì kan sá fún ẹ, sá fún o. Èmi sì Operation Sweep UK kó mọ́la wà kọ́lọ́mọ tọwọ́ ọmọ ìbáṣọ gbogbo ẹ̀yìn oníbàjẹ́ ọ̀rẹ́ ọ̀rọ̀ ní kébékébé bẹ́ẹ̀ ṣe máa ṣe ránù kiri nìyẹn tá ẹ̀ máa ṣe my friend, my friend, triple dúró sí irọ́ la báǹdì gbogbo ẹ̀. Ẹ ti fẹnu ba yé ara yín jẹ́, ẹ ti sọ̀rọ̀ ara yín, kò sí nǹkan tẹ́ lè sọ ń para yín. Ẹ wá sọ pé ẹ̀ lẹ́ wòran àwọn kan lọ́nkan. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wọ àwọn kan lọ́nkan, bẹ́ẹ̀ làwọn kan yẹn náà ń wò yín. À ń wò yín, ọ̀rọ̀ ọlọ́rọ̀ dùn lẹ́nu yín.
Tí yín náà dùn lọ́rọ̀ èèyàn, wọ́n sọ tiwa, ẹ jẹ́ ká sọ tiwọn, ká má rojọ́ mọ́ wa lẹ́sẹ̀. Ò gbọ́ bẹ́mi ṣe ń wí. Ẹ lọ dẹ́kun ìwà bàjẹ́, ìwà òṣì, ìwà játijàti, ìwà tí ò pọ́nyàn lé. Whatever that does not add to the dignity of a woman, that does not add to human race progress, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ dẹ́kun ẹ̀. Whatever that does not add to the development of our obìnrin, of àwọn ọmọ wa, ẹ jẹ́ ká lọ dẹ́kun ẹ̀. Whatever that does not elevate, increase us or dress us up with a regalia tó wà beautiful, ẹ yé jẹ́ ká yé ṣe mọ́. Gbogbo ẹ̀yin èèyàn tó ń ṣẹ̀tẹ́ ló ń gbé picture wọn sórí kinní níwòwò, ẹ dẹ́kun ẹ̀. Irọ́ tí wá balẹ̀ ayé jẹ́, irọ́ náà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá dáwọn èèyàn méjì tó ń jà, ìzáídà kéèyàn kan ti gbérọ́ irọ́ tó ti rò pé kò lè sílẹ̀ rárá rárá. Bó bá ṣe ọ̀rẹ́ ẹ lọ́bẹ̀ ọ̀rẹ́ ẹ, bó bá wọ̀n ẹ̀ tẹ́ bá dé mọ̀ kọ́rẹ́ ò ṣeé ṣe mọ́, kí kálukú máa fucking lọ́nlọ́ ẹ̀ mẹ́. Ṣé ti pálọ̀ rẹ ni ẹ wá sọ tẹ́ ẹ̀ ń sọ fẹ́yàn kankan má bẹ́yàn kan rìn? Ọ̀rẹ́ tí pọ̀ ju, ìgbéraga ti gbé mi wọ̀ lọ́wọ́ yìí o. Ah, Donald Trump ni màmá Jagaban bá rìn lọ́wọ́ yìí mẹ́. Mo ń bá Donald Trump sọ̀rọ̀, mo ń bá Hillary Clinton, àwọn tèmi ń sìn ní ẹ̀. Wọ́n ní when they go low, we go high. Yes. Ah, human rights activist lọ́mọ lọ́wọ́ yìí, ẹ má try mi. Ẹni tó bá mú ọ̀rọ̀ sọnù yín tí ó mọ̀ jájẹ́ mẹ́nu yín, ẹran papọ̀ lábẹ́rẹ́. Ẹ yé wájà kiri mọ́kẹ́, yé jẹ́ káwọn èèyàn máa gbé yín sórí orí social media. Ẹ̀yin náà ẹ ti ọwọ́ ọmọ yín baṣọ. Ẹ jọ̀ọ́, ẹni máa búyàn wá dúró rẹ àbíkẹ́rẹ́ o. Ṣẹ́rí ìdúró màmá lélẹ́yìí, wọ́n bú mi ọlọ́run gígùn, ọrùn táwọn èèyàn lọ ń fowó ṣe, the sexiest ọrùn tí mo rí rè ráyè mi. Ọlọ́run dá mi, ó dá mi re, mo dúpẹ́ fọlọ́run. Tèmi tọ́pẹ́, ó já sọpẹ́. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wà, ẹ máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ẹ yé wájà, ẹ jẹ́ ká dẹ́kun ìwà bàjẹ́. Please, to my non-Yoruba speaking audience, I am sure I've been able to pass the message out right, even though it was short. Ẹ jọ̀ọ́, ẹ kọ̀ yé, tell whoever that you know that are fighting out there to please stop posting immoral pictures, indecent pictures and audios on social media. It's high time we stop. Let's respect our heritage, our tradition, our culture. We are Nigerians. And I know we are rich in etiquette and moral values. They taught us, they raised us well back home. À ń ṣòyìnbó. So ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ẹ jẹ́ kó tán síbẹ̀ o. Ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ lábẹ́ o. Nàìjíríà yìí ti gbogbo wa ní o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó ṣe ń tàn yẹn, ẹ jẹ́ kó tán. Ẹ jẹ́ kó tán o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó dẹ́rù bà yín pẹ̀lú ogun. Ẹ̀dá tí ò dá yín ni kò tí ò mọjọ́ àti wáyé yín ni kò lè mọjọ́ àti lọ yín. Tẹ́ bá ti ṣe dáadáa lọ́la, inú kan inú kan ni ẹ̀yin kọ́kọ́ make sure pé ṣe inú kan. Tẹ́ bá ṣe inú kan, wọ́n á fi ṣera wọn, wọ́n á gbé yín ẹ̀ wúwo, wọ́n á wá sọ yín lẹ̀ jó wọn lọ́wọ́. Ẹ fàdúrà tí ẹ lè máa lọ́n lọ yín. Please, women, stay out of trouble. Friendship is not by force. Àwọn ọ̀rẹ́ olórí burúkú yìí, wọ́n wà káàkiri gbogbo ìtàn para ìlú òyìnbó, wọ́n ń jà ní Nàìjíríà náà. They are only limited to social media because wọn kì í fi bẹ́ẹ̀ ra íńtánẹ́ẹ̀tì, wọn ò lè lò ó, so wọ́n wà limited to social media functions ni. Otherwise, àwọn ti Nàìjíríà náà, mo jẹ́rìí, wọ́n ti gbéra wọn síbẹ̀. Gbogbo ìtàwọn ẹlòmíì máa ń ṣe lu òyìnbó, tó bá jẹ́ kó ni wọ́n ti rush ara wọn blow, wọ́n ti tẹ́ máa ṣe ránu òṣì bí wọ́n ti nà yín ànáfẹ́ kú ni ànáfẹ́ kú. Bíyàn bá ṣe kélékè tó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, tó kọ́kọ́ kí ẹ mọ́lẹ̀, tó ń wèlé ẹ mọ́lé, tó ń nù ẹ bíi ò ní lọ sọ̀rọ̀ ọlọ́rọ̀ mọ́ láyé láyé ẹ, àbí kò try láti fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ó kàn ẹ́, kó ba ọ̀rẹ́ ẹ jẹ́ láti fi bàṣírí títí ẹ. Torí ò bá ṣe ṣe mọ́, ẹ máa lọ́ lọ yín. Ipá kọ́ lọ̀rẹ́, ipá kọ́. Ẹ jẹ́ ní tó bá rẹ̀ mí tá ń sìn yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń form posh, àwọn posh o, rascal ras làwa, whatever tẹ́ ẹ bá pè. But here we are, we are someone today, and we are giving God the glory for where we are. So ẹ jọ̀ọ́, tìtorí Ọlọ́run, ẹ bá rí mi, ẹ má fagídí kí mi party, torí mi kò fẹ́ kí yín, mi ò mọ̀ yín rí. Wọ́n ti sọ fún yín, ìwọ tó dé lọ fi fọ́tò mi àti phone number mi, má yọ, mo bẹ́ẹ̀ ni o, má yọ mi ìrún ẹ kó lọ yọ o. Mo sì ń retí sí call Buhari títí Dangote. Ẹ̀yin boys tẹ̀lé ń pè, tẹ́ ń pè, tẹ́ ń pè, ọ̀tọ̀ ní nǹkan tó ní kẹ́ wá dá sí ìyàwó lẹ wá ń wá lórí nọ́mbà Àbíkẹ́. Ẹ yé pè mí wọ́n, mo ti lọ́kọ tèmi. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́? Anyway, nọ́mbà yẹn ṣì sílẹ̀ o, má yọ o. Tẹ́ bá rí i pé kò fẹ́ release ẹ̀ fún yín mọ́ lórí Facebook, ẹ gbá mi láago. Wọ́n ní káwọn ọlọ́pàá lọ gbé fún pé lọ yọ ẹ̀ ń ṣinú. Operation Clean London Clean láwa yìí. Kọ́lọ́mọ tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ ẹ̀dá tí ò bá mọ̀ ọ̀wẹ́ kó má kàn sódò, bó bá bẹ́ sódò odò àwọ̀ lọ. Ẹ má lọ forí wórí kẹlẹ́ máa dẹ́ bá àwọn èèyàn kan jà, wọ́n á ná ṣégè sí yín lára, gbogbo àṣírí yín wọ́n á tún bọ́ta ṣàpàṣàpà. Ẹ yé fún àṣírí sọ́rọ̀ ọ̀rẹ́ mọ́. Wọn ti sọ pé ṣé gbogbo ọ̀rẹ́ náà ló búrò. I still have some wonderful friends that are so sweet. Fún ẹ̀yin ọ̀rẹ́ mi, I love you all. Ẹ ṣé gan ni. Anyway, we get to see soon again. Bye.